Ńlá yìí tọ́lọ́ ń ṣe fún àwọn ọ̀dọ́ Ísírẹ́lì, ṣé oore yẹn wà fún umma Ànábì wa Muhammad? Tó bá wà fún umma Ànábì, àgásí pé ṣé Tìjàní ti rọ́nà lọ, Níyàsì ti rọ́nà lọ, Ghulam Ahmadu ó ti rọ́nà lọ, àti àwọn ṣé àdúgbò yín táwọn náà ń sọ pé Ọlọ́run ló mú sáwọn, àwọn náà rọ́nà lọ. Àdìsí ọ̀wá tí ìparí yóò yanjú ọ̀rọ̀. Ògìṣẹ́ Ọlọ́run wá ní fàyínyẹ̀kùn mí ní ummati minhum ahadun fa Umar. Tó bá já sí pé ẹnìkan nínú irú àwọn èèyàn bẹ́ẹ̀ ọba sì ṣẹ́kù lórílẹ̀ ayé nínú ìjọ mi, Umaru ló máa jẹ́, kò ní jẹ́ Ṣéhù Tìjàní. Umaru búrú Khattab ló máa jẹ́, kò ní jẹ́ Búlálà. Tó bá já sí pé àwọn kan wà nínú ìjọ mi tọ́lọ́wọ́n bá tí Allah máa fún ní ìṣípayá bẹ́ẹ̀, táwọn náà ní àsàlátù tiwọn lọ́tọ̀ tí wọ́n máa ṣe, tí wọ́n ní khaliwa tiwọn lọ́tọ̀ tí wọ́n máa ṣe, tó dá sí pé àwọn àjẹkúrẹ́dì nìkan láà máa ṣe súnà ànábì. Ok, ìfàtọ̀ tírú wọn bá wà nínú ìjọ ànábì fa Umaru, Jagunlabi ni ó jẹ́ o, àwọn lẹ́kejì àwa mùsùlùmí ni ó jẹ́ o, òun náà sì ni Umar bin Khattab. Ńgbọ́n náà wà mú gbogbo àwọn tí máa ń sọ pé Ọlọ́run tún bá wọn sọ̀rọ̀ bẹ́ẹ̀, ìkankan nínú wọn jẹ́ Umaru, ìkankan nínú wọn Shehu Ahmada Tijani kì í ṣe Umaru, Mirza Ghulam Ahmadu kì í ṣe Umaru, Sheha rẹ kì í ṣe Umaru. Umaru ni ó jẹ́ tí ó bá tiẹ̀ wà, Umaru ni ó jẹ́. Níjẹjọ mo sọ ọ̀rọ̀ kan rọ̀, mo ní Umaru ń ṣe kútúbà lọ́wọ́, ó sì ń kọ́máǹdì àwọn ọmọ ogun tí ò sí tòsí. Ẹ̀rí ẹ̀nu o, Ọlọ́run ọba ó fún Umaru ní àwọn nǹkan kankan tí ò fún àwọn sàbí yòókù. Ó fún Umaru ní àwọn nǹkan kankan. Ìṣípayá nìyẹn. Wọ́n ń ṣe kútúbà lọ́wọ́, ó sì ń kọ́máǹdì àwọn ọmọ ogun tí ń bẹ ní orílẹ̀-èdè míì pé ẹ kúrò ń bẹ̀ yẹn kíákíá, àwọn ọ̀tá tí ń bọ̀ láìsí ànsẹ̀tì. Kọ̀mándà ogun náà sì gbọ́ ohùn mọ́, òun náà sì rí óyá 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 óyá, Umaru ti ní ká kò ń bì. Ó tún júwe ibi tí wọ́n lọ fún wọn pé ibi báyìí ní kẹ́ ẹ lọ, wọ́n sì lọ bẹ̀. Fa Umar fa in yakun fi ummati minhum ahadun, fa in yakun min ummati minhum ahadun fa Umar, Umaru ni ó jẹ́. So ọ̀rọ̀ tí Umaru sọ yẹn kò bá lójijì. Àlẹ́bí ti ní bí ọba jẹ́ tẹ́nìkan rú rẹ̀ ọba wà nínú ìjọ òun, Umaru ló máa jẹ́. Nítorí jẹ́ kí n láìkì style Umaru nù, nítorí jẹ́ kí n láìkì style Umaru nù. Umaru láàrin àwọn sọ̀hábà, ọ̀rọ̀ rẹ̀ àfìfà Umaru náà. Ǹjẹ́ ẹ mọ̀ pé ẹ̀há tá a háì lónìí nípasẹ̀ Umaru ni? Umaru ló sọ pé Ọlọ́run mú àyà kan sọ̀kalẹ̀ tí ó sọ àwọn obìnrin dẹlẹ́hà, Ọlọ́run sì dá lóhùn, ó sì sọ àyà kalẹ̀ fa Umaru. Umaru látara líle tó le tí ò gbàgbẹ̀rẹ̀ tí ò gbọ́rẹ̀ gbè, ànábì ní tí bá rìn lọ lógún títì, èṣù ó ké sí gbogbo ọmọ ogun ẹ̀jọ pé ẹ̀yà lọ́nà, èyí ẹ̀ ṣe kò ní kìrámù kankan tí ó ṣe fún yín o. Ẹni tí ó bá ṣe kìrámù rẹ lè máa fọpọlọ ẹ̀ ṣeré o. Kódà Nígbà táwọn ẹbí kú tán, sallallahu alaihi wasallam, tí ìbá ṣe àsọ́lẹ̀ òjíṣẹ́ Ọlọ́run pé Abubakar ni kó tẹ̀lé òun, Umaru ni ó bá tẹ̀lé. Aisha radiyallahu anha tó jọmọ Abubakar, ó kọ́kọ́ against kí wọ́n fi bàbá rẹ̀ ṣe khalifa. Ó ní bàbá mi ọkàn ẹ̀rọ kì í pẹ́ sunkún, ẹni tí ó darí ìlú ò gbọ́dọ̀ jẹ́ tí ó máa dání lójú kòròkòrò. Ẹ̀ ṣe yẹn Umaru yóò lè hándù àwọn èèyàn dáadáa. Àwọn sàhábà ní àbá ṣe tó wíw, ṣùgbọ́n níbi ti sàsọ́lẹ̀ ní sísọ àti níṣe tó bá kàn án pé kẹ́nìkan ó gorí mímbàrí ànábì lójú ayé rẹ̀, Abubakar ní ogun. Èyí náà ti tó ní ẹ̀rí pé òun náà ní kó tẹ̀lé òun lórí khalifa ní tí wọ́n yan Abubakar nù. Agásí pé líle ó ní àǹfààní tó pọ̀ ju kó o gbàgbẹ̀rẹ̀ lọ. Sọ wọn pé gbẹ̀rẹ̀ tó gbà olóòsòkú, àmọ́ ìyàwó rẹ̀ ó fi ránṣẹ́ sínú ẹbí kó lọ hán yóò kú. Wọn kọ́ gbàgbẹ̀rẹ̀ ni, ó gbàgbẹ̀rẹ̀ ni, kí wọ́n bá sọ ọ́ lẹ́nu. Àfi kó o lè bí Umar ló fi rí nǹkan ṣe. Kódà èṣù gan máa sá fún ọ, yóò ti mọ̀ pé eléyìí ò gbàgbẹ̀rẹ̀. Àmọ́ tó bá kàn ṣe bí tẹ̀bílíkì káàkiri, lọ́wọ́ ṣàánú rẹ o. Wọ́n kàn ṣe inshallah inshallah káàkiri tí gbogbo nǹkan fi wọn dojúrú. Wọ́n ń ṣe ìbàjẹ́ sáwọn inshallah kó ń bọ̀ báyá yóò yé wọn, wọ́n máa lọ 4 months yóò yé wọn. Tí ò bá lọ 4 months ńkọ́, ṣé kò yóò yé? Kò yẹ kó sọ fún pé kí n sọ ọdún tí ṣe ọ̀dà ẹ́. Gbàgbẹ̀rẹ̀ pẹ̀lú Súfì. Tó o bá ti gbàgbẹ̀rẹ̀, èṣù tí ń pè ń Tìjàníyà èṣù kan ni. Tó bá ti rí ọba yìí yóò máa wọ fún wọn ni. Fa Umaru ni ó jẹ́ tí Ọlọ́run bá tiẹ̀ fẹ́ mú Khidiru yọ nínú ìjọ Ànábì wa Muhammad, Umaru ló máa jẹ́. Nítorí náà ẹ̀yin ṣé Tìjàní òpùrọ́ ni yín, ẹ̀yin Nìyáàsì òpùrọ́ ni yín, ẹ̀yin Búlálà òpùrọ́ ni yín, àti gbogbo orú yín káàkiri àgbáńlá ayé, ẹ̀yin ṣe Umaru bunu Khattab. Èyí ni ìparí fún ọ̀rọ̀ nípa ìgbàgbọ́ Tìjàníyà àti ìlànà rẹ̀. Nítorí náà gbogbo ohun tó wá kọ́ yìí lórí Tìjàníyà, mo ti fi ìtagbà fi jẹ̀kọ, mo ti fi lé ọ lọ́wọ́ nù. Ẹni tó bá ti ń ṣe Tìjàníyà kọ́ yá ṣàlàyé fún un, káwọn àlàyé yìí kò yé e. Alọ́ fún wa ṣe kò ń gẹ́rẹ́. Ọlọ́run má ṣe wá ní Súfì o. Àdánwò sóde bá wa tá a fi di onísúfì má fi kàn wá o. Má ṣe wá ní fìtínà fún wa, má ṣe àwọn náà ní fìtínà fún wa. Ìtumọ̀ rẹ̀ ni pé má jẹ́ á sáré lọ bá wọn fún bùkátà, má wàá fi èṣù tí ń bẹ lára wọn má fi dààmú wa, torí pé èṣù ń bá Tìjàníyà rìn ni o. Èṣù ó ń bá Tìjàníyà rìn tààrà ni o. Bí sàfúnì fàtí ṣe mọ́ o, èṣù tí ń bẹ pẹ̀lú rẹ̀ ó lé ní millions. Èṣù tí ń bá ṣẹ́pọ̀ ó lé millions. Pẹ̀lú ògo Ọlọ́run lọ́jọ́ mẹ́jọ kọ̀dìríyà lọ́wọ́ kan. Kọ̀dìríyà, kí ni ìgbàgbọ́ tiwọn náà, kí sì ni ìlànà wọn? Bí ó tilẹ̀ gà sí pé èyí tó bá ti jẹ mọ́ ọ̀rọ̀ tá a ti yanjú ń bì, nǹkan máa sọ pé lọ gbé sí eléyìí nínú ọ̀rọ̀ Tìjàníyà. Ǹjẹ́ ti yé?
And after all, àwọn Tìjàníyà pọ̀ ju Kọ̀dìríyà lọ. Ohun tó bá jẹ́ èsì lórí mọ́síálà kan fún Tìjàníyà náà ló máa jẹ́ sí àwa mùsùlùmí fún mọ́síálà náà tọ́rọ̀ bá dọ̀rọ̀ Kọ̀dìríyà tàbí ọ̀rọ̀ di ọ̀rọ̀ Àhàmàdíyà. Gbogbo wọn ni wọ́n ṣàyí yà ìyàkuyà náà wọ́n sì ń yà. Ọlọ́run ní jẹ́ ká ìyàkuyà ń tiwa o. Ọ̀rọ̀ Tìjàníyà tá a sọ yìí, ta ló ní ìbéèrè tó fẹ́ béèrè? Ta ló ní ìbéèrè tó jẹ mọ́ Tìjàníyà? Ibo ló tún ṣókùnkùn sí ọ? Kí n má gbàgbé pẹ̀lú gbogbo tá a sọ ọ́ lẹ́yìn, conclusion wa ni pé gbogbo mùrídì Tìjàníyà wọ́n ṣe mùsùlùmí, ọ̀hún sì gbọ́dọ̀ kírun lẹ́yìn wọn nítorí pé wọn kì í ṣe mùsùlùmí, wọn ò nírun. Bọ́ ọ bá kírun lẹ́yìn wọn ò ní nírun. Bí àáfàá kan bá wá ń tàn wọ́n jẹ pé àwọn àáfàá yapẹ̀ lórí wọn, ní kó mú yapẹ̀ nù wá, ní kó mú wá fún wa. Irọ́ nípa fún ọ o, wọ́n fẹ́ kó o kírun dànù ní o, bó ṣe jẹ́ nù. Ìbéèrè lórí Tìjàníyà ọ̀yá.
Lórí ìrun Jímọ̀ láti kí lọ́pọ̀lọpọ̀ wọn gbà, àwọn mọ́ọ̀sì tó wà káàkiri àdúgbò wa tó jẹ́ mọ́ọ̀sì mọ́ṣáláṣí, bíi kí ó já sí pé eléyìí Tìjàníyà ló lead irun bẹ̀, kí ó já sí pé eléyìí mọ́ọ̀sì wọn kò kọ́ sí gbà tó ìdí ẹ̀ máa ń.
Ẹgbọ́n béèrè tó béèrè o, ìbéèrè tó béèrè o, ó fi hàn pé ó ti gbọ́ yé pé àní kí o lẹ́yìn Tìjàníyà, ṣùgbọ́n wàhálà tí ń bẹ nínú ìlú tó bẹ̀rẹ̀ tó dá sí pé pàápàá jùlọ mọ́ṣáláṣí júmọ́à bíi kí lè máa mú bẹ̀ kó tó ń wúrìdì. Irú Jímọ̀ Japanese ó wúrìdì ni wọ́n, àwọn bàbá òun wúrìdì tó yanjú tààrà tó gbópọn òun ni wọ́n. Bóun kírun ń bẹ̀ ò lè nírun lẹ́yìn wọn, ò lè nírun o. Àti gbogbo ibi táwọn àsọmọgbé wọn wà náà, àdánwò kan nu lọ́tọ̀. Àdánwò míì òun ni ọ̀rọ̀ kíbúlà tó dá sí pé mọ́ṣáláṣí míì ìmáàmù bẹ̀lẹ̀ ó lè gbádùn níwọ̀n bá kò gbádùn tán náà ní o. Àìgbádùn tán rẹ̀ ráúráú ló mú kí ó máa kírun láì rí àrídájú pé kíbúlà àwọn ó ṣe wẹ́kú. Bí wọ́n bá wá jẹ́rùn júmọ́à tá a sì jẹ́ òṣìṣẹ́ tá a ti fọ́n káàkiri, kí láwàá ṣe sí i? Ń kọ́kọ́ dá ọ̀rọ̀ síbi ìpìlẹ̀, ń dá padà síbi ìpìlẹ̀. Ẹ lọ fún jímọ̀ yín ní ìwọ̀ tó yẹ kẹ́ ẹ fún un. Ẹ fún júmọ́ yín, ẹ fún ní ìwọ̀ tó yẹ kẹ́ ẹ fún un. Lára ìwọ̀ tó yẹ kẹ́ ẹ fún júmọ́ yín òun náà ni pé tí máa máa lẹ̀ irú mọ́sálásí wo ló ti máa kírun júmọ́ à. Má jẹni tí ó kàn máa tí ò ní ní àkọlé kan àwọn júmọ́ débi pé ibi tí jímọ̀ bá ti bá a náà ni ó ti kí i. Àdúgbò mi bẹ́ẹ̀ wọ́n dá sí pé mọ́ṣáláṣí Ahmadiyya nìkan ní bẹ́ẹ̀ tó jẹ́ òun tó jẹ́ mọ́sìkì júmọ́ sọ́wọ́ àkírun bẹ̀ náà ni. Ìwọ tó mọ̀ pé onírun júmọ́ àkí sọ mọ́ṣáláṣí tó ti kírun jímọ̀ lẹ̀ ìyẹn ní. Ẹlẹ́ẹ̀kejì òun ni pé nígbà tí gbowó bá lé inú ilé nìyẹn máa padà sí, àbí mọ́ṣáláṣí tó wà ń bẹ́ẹ̀ mọ́ṣáláṣí jímọ̀ ni. Níwọ̀n ìgbà tó o bá ń bẹ ní àyíká tó ń bẹ ní àrọ́wọ́tó, kò sí tó ní kò mọ̀ mọ́ kírun jímọ̀ rẹ̀ ń bí lẹ́ni tí fi ń sá fún Tìjàníyà. Ọ̀sá fún Tìjàníyà débí ni sọmọ, ọ̀sá fún Ahmadiyya débí ni, ọ̀sá fún Kọ̀díyà débí ni, yóò sá dìbì ìrun júmọ́à tó ní mọ̀ pé mọ́ṣáláṣí ọkàn rẹ̀ balẹ̀ sí tó ti ń kẹ́kọ̀ọ́ ẹ̀sìn ló ti wá máa kí i. Àwọn tó wà ń sọ páàtì wọ́n wá bí, Àwọn tó wà níbi tó jìnnà wọ́n wá síbí, gbìyànjú láti mọ̀ wá síbí. Ibi ìbáyìí ti fọkàn balẹ̀, ó ní garanti mú. Tí fúdi kan tàbí míì tó bá lè wá síbí, sọ mọ́sálásí míì tó ti kírun júmọ́ rẹ̀ sọ ọ́ lẹ̀, tó fi ní máa kírun jímọ̀ dànù. Ó di méjì. Lórí ọ̀rọ̀ àkìdá tó jẹ mọ́ Tìjàníyà, Kọ̀dìríyà, Ahmadiyya, rí pé orí àrídájú pé ìmáàmù mọ́sálásí yìí o kì í ṣe ẹlẹ́sìn yàyàyà. Lórí ti kíbúlà, tó bá gá sí pé the only error tó o rí òun ọ̀rọ̀ kíbúlà, ohun tí màá sọ lórí yẹn ni pé fìdí ẹ̀sùn yẹn múlẹ̀ dáadáa kó tó di pé ó ti torí pé wọn ò kọ́ gbé sí kíbúlà láti má kírun bẹ̀. Má jẹ́ ẹni tó kàn lérò pé wọn ò kọ́ gbé sí kíbúlà láti pa mọ́ṣáláṣí kan tì. Tó ti yé, tí ọkàn rẹ ò bá balẹ̀ sí kíbúlà wọn, ṣiṣẹ́ tọ bó ṣe rí àrídájú pé ṣé wọ́n fẹ́ sí kíbúlà àbí wọn ò fẹ́ sí kíbúlà. Lórí eléyìí, gbìyànjú láti lọ wo ìdánilẹ́kọ̀ọ́ wa tí mo pè ní Oòrùn lórí YouTube. Oòrùn ó sì wà ní díìsì náà, o lè béèrè fún níbẹ̀ ọ̀hún. Oòrùn 1, Oòrùn 2, Oòrùn 3. Nínú ọ̀rọ̀ yẹn ni mo ti ṣe àlàyé nípa kíbúlà, nítorí pé mo rí pé ẹlòmíì gan tó lérò pé wọn ò kọ́ gbé sí kíbúlà láàyè kan, òun gbẹgbẹ ò dá kíbúlà mọ̀. Ni mo fi sọ fún wa pé rí àrídájú ẹ̀sùn yẹn kó o tó ti torí rẹ̀ sọ pé ò ní kírun mọ́sálásí kan nítorí ọ̀rọ̀ kíbúlà. Kí ni mò ń wò lẹ́lẹ́nu? Kí lẹ fi ń ṣe? Ẹ̀mí wá bí. À ń kí à ń sà ẹlẹ́ẹ̀mẹ́ni okú. Kí lẹ́ẹ̀mí lè ṣe? Ẹ jẹ́ ń gbọ́ tí ẹ fi ń ṣe àdìkárù. Tí ẹ bá fẹ́ ka owó, kí lẹ máa fi kà?
Mo lè gbàgbé tí máa kà, tí máa kà lè gbàgbé tí máa fọwọ́ kà.
Ẹ́ ẹ lè gbàgbé tẹ bá ń fọwọ́ kà. Ẹ máa gbọ́ o, ìdí tí ẹ fi ń lo tẹ̀sùn bá nu o.
Nígbà ní tí mo wà bẹ́ẹ̀.
Ẹ́
Ìdí tí mo fi lò ní pé tí n bá gba ìgbà wọn tí n bá àdúgbò fẹ́ sùn nígbà mi wọ́n fẹ́ sùn àwọn máa ṣe àṣà fúnlẹ̀ máa fi 70. Èyí bá sì máa èmi ò lè máa fọ́ kàpẹ́ máa fi fọ́ kà báyìí mi ò lè fọ́ kà. Mo lè gbàgbé mo sì lè tó tilẹ̀ tán mi lè yẹn bá fẹ́ sùn àti sùn.
Ok, ilé
Ìdí ọ̀rọ̀ tí wọ́n
bí 250 àbí tí ọ̀nà ẹ̀kọ́ tí ẹ̀wọ̀n pọ̀. Ẹ lọ jókòó náà, ẹ ṣáà lọ jókòó náà, ẹ lọ jókòó. Nínú ọmọ tí Súfí bí ní ilé ìwà o, nínú ọmọ tí Súfí bí òun ni èyí wà. Ṣé Súfí ni? Ẹ ṣe Súfí, ọpẹ́ ní fọlọ́hún. Ṣé ẹ rí ìdí táwọn fi ń lo tẹ̀sùbá ni pé wọ́n ní táwọn máa ń ṣe àdìkárù lọ́wọ́ àwọn lè gbàgbé. Ìbéèrè ni pé kí ni solution tá a bá gbàgbé tá à ń ṣe àdìkárù lọ́wọ́? Sí tẹ̀sùbá ni? Tẹ̀sùbá kọ́. Nítorí pé n kò ju àdìkárù gangan lọ, tá a bá gbàgbé tẹ̀sùbá kọ́ láàfin mọ iye nǹkan tá a kí. Tó ti yé? Ẹni tó fẹ́ ṣe ṣùgbọ́n 33 tó wá ń ṣe é lọ, tó wá dáàrin kan tó wá dojú òǹkà tó dá lójú jù lọ pòun ti ṣe òun kò fọkàn sí tí ó mú kó wá ṣe ìyókù tó ṣẹ́kù tó bá parí o. Kò sí tó tì wọ́n lọ síbi tẹ̀sùnbá. Ẹni ẹlẹ́ẹ̀kejì, tí èèyàn bá fẹ́ sùn ó sì fẹ́ ṣe àdìkárù sùn, irú àdìkárù subhanallahi, alhamdulillahi, Allahu akbar, àdẹ́gbẹ̀ ní ká ṣe sùn, ká wá ṣe Allahu akbar 34, Àbí náà èèyàn wá ń ṣe é lọ, ògbé wa ta lọ, kò dáràn. Só ti yé? Ṣé èèyàn mú tẹ̀sùn máa lọ́wọ́ gan-an tí ó tó gbé lọ, tí ó jábọ́ lọ́wọ́ rẹ̀? Ṣe ti rí pé ìdí pé mo máa ń gbàgbé ni ó ti wà nullified? Só ti yé? Ẹ̀ so kẹwàá ti torí ànábì tẹ́ ẹ tẹ̀lé tẹ̀sùn báyìí ká lọ jù sí inú dọ́sibíìnì,